Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Alhaji Àyànṣọlá àti Alhaji Ìyàndá Sábà.
Kí ló fàkùn sínú wọn?
Play tí wọ́n bá gbà yẹn, Alhaji Àyànṣọlá believe pé kí wọ́n máa pín owó fáwọn lára play yẹn.
Kàn gba booking àbí?
Kí wọ́n gba booking. Pé booking yẹn, pé ó yẹ kó máa fáwọn ní percentage, but ṣe mọ̀ pé àwọn olórin, àwọn ni wọ́n mọ̀ believe fáwọn làwọn ní báwo tiwọn. So ìyẹn ni Sábà wa máa sọ pé àwọn ọ̀tọ́ bó tiwọn, pé àwọn ò lè fún wa lówó booking. So tálájì Àyànṣọlá bá wá ń gbà yẹn, tó bá ti wọnú ọ́fíìsì, tó bá ti pè mí, "Ìdòwú, kí ni owó tí Ìyàndá ní kò fún mi?" Tí mo bá ní kò sí, so tó bá lọ play yẹn gan, kò ní lùlù. Akànjókòó ni àbí kó mọ̀ lọ play. So ìkùnsínú ti wà tí wọ́n yẹ pé ikú kan fi ó kàn bò wọ́n láṣìírí, tí wọn ò bá kú gan, wọn ò bá kúrò lọ́dọ̀ Alhaji Ìyàndá Sábà yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ ní Liberty tí wọ́n jọ ṣe duet ńgbà yẹn, tí wọ́n jọ bú Alhaji Sikiru Ayinde Barrister, tẹ́ pé Wasiu Ayinde wọn á lọ bá Alhaji Sikiru Ayinde ńgbà yẹn tí wọ́n lọ bẹ̀bẹ̀.
Lóṣogbo àbí?
Lóṣogbo tí wọ́n lọ bẹ̀bẹ̀.
Bọ̀ Alhaji Sàábà ò lọ́ntàn.
Àwọn ò lọ bẹ̀bẹ̀. So àwọn ti rí gbogbo kinní yẹn tẹ́lẹ̀. Tí wọ́n bá ti ń bá mi sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn ò trust Wasiu Ayinde, àwọn ò trust. Wọ́n náà máa sọ fún mi bẹ̀tẹ̀ Alhaji Wasiu Ayinde tí wọ́n bá gbàǹgbà yẹn, wọ́n máa ń ṣe dáadáa. Máa ń pè kí ni Alhaji Ìyàndá Sábà ń ṣe báyìí fún Alhaji Wasiu Ayinde fún dẹ́. Àti gba yẹn ni mo ti mọ̀ pé Alhaji Wasiu Ayinde ní future. Wọ́n lè ra pépà bíi márùn kó wọ́n máa kà. Bẹ́ẹ̀ ni, ìgbà tó wá ti di pé wọ́n ti gba Àyànṣọlá, ṣàpá àárín wọn òkun régé mọ́. Ibẹ̀ ni Alhaji Barrister wá ti wá sọ fún wọn pé kọlọmọ sọ fọmọ ẹ o, kọlọmọ sọ fọmọ ẹ o, igbó